Ìṣe náà ti kà á ó lè lẹ̀. Ọmọ ọmọ dán, ọmọ padà, ọmọ fowó dán tó dán, ọmọ mọṣẹ́, ọmọ gbàṣẹ́, ọmọ fowó ṣẹ́ tó ṣẹ́. Tí n bá rọ́mọ ẹlẹ́lẹ̀ tó pa owó tó ń tẹ́ mi lọ́rùn nínú ilé, ẹja tútù lójoojúmọ́, fìdíbọ́tù lálálẹ́, tó bá di lọ́gànjọ́ òru, kára dẹ́ngẹ̀ kápaná káyà post ká ṣeré yàrá náà ti kà á.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ orin gangan?
Ó dà kíkú sọ pé mo bẹ̀rẹ̀ orin láti inú ìyá mi.
Ẹ̀ ń kọrin nínú.
Inú ìyá mi mo ti ń lu drums.
Ah.
Nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ sí band mi ní 2005, tó yẹ pé tó bá jẹ́ olórin mi ló ṣẹlẹ̀ sí, tọ́lọ́run ò dá tán ni, ó lè lọ bínú tó ń wọ̀ ní sórin. Nígbà tí Mike Fasakin wá Nàìjíríà, tó dẹ̀ kó gbogbo boys mi lọ.
Eh?
Wọ́n dà fẹ́ràn mi gan. Wọn àwa travel lọ sí US. Báyìí travel dé US, táwọn US táwọn mo rò pé mo fẹ́ dábàá nílẹ̀ tó bá wọn wálé.
Lọ́rọ̀ kan, ẹ sákò lẹ́yìn òbí.
Ìwọ nìkan lẹni tí mo ń sọ fún. I just want to tell you the fact now. Ẹ kò sí bí wọ́n ṣe lè kọ Pàṣọ tó máa dàbí Pàṣọ.
Bọ́ bàbá, bí wọ́n ṣe ń kọ́pì àwọn olórin tó yẹn, míì tí ì fi bẹ̀rẹ̀ ní tó ń kọ Ṣẹ̀fíù Àlàó. Míì tí
Ṣẹ̀fíù Àlàó ní style.
Kò ní.
Gbogbo ẹnu fi sọ. Wàhálà ẹ̀ pọ̀. Tọ́tán gbìn sí lára ẹ̀ ti pọ̀ jù. Ṣé pé mo fi ń pọ́nlé o? That is the reason why orin yẹn ń dà láàmú, kò wá ní style. Saheed ní orin, Saheed ní style, ó tún wá ní colour. When the thing was done, I remember when I never thought I'd be somebody. Is that Fuji?
Gẹ́gẹ́ bí good composer tó mọrin, Ṣẹ̀fíù, Pàṣọ, Òṣùpá, ẹ fún ẹ rate wọn.
Àkàsù èdè ọ̀rọ̀ kàǹkà máa jábọ́ lẹ́nu ẹni tó bá òkè fi rán wá sáyé. Ee Kasnati, mo ti gbé kèrègbè orin dání, mo ti wá da àgbàdo orin sílẹ̀ bàbí fún àwọn ẹdìẹ olórin kéékèèké.
Olórin ńlá kan tí òkìkí ẹ̀ kàn káàkiri àgbáyé, olórin ńlá kan tó nípa tó pọ̀ lára àwọn ènìyàn tí wọ́n ń kọrin, ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lónìí.
Gúdúgúdú kan, ìyáàlú kan, Àdìsálá lóyún lóhùn o, èdè bàbá èdè, èdè bàbá èdè, èdè bàbá èdè, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ o, Katsina títí ṣúgà, ọ̀rọ̀ bá ṣàṣà, ìmọ̀ bàbá ìmọ̀, agbóríndé ẹ̀ bá wa kọ́ ẹ̀ mọ́ kọ́ lọ.
àṣà bàbá
Òjò lórí wa àìbò omi ìjà, òjò lórí wa àìbò omi dìtẹ̀, torí méjì bá dé apara ilé para oko ni. Igi ọ̀pẹ lórí wa, Ọlọ́run ló mú ìyàtọ̀, ló fi jẹ́ pé gbogbo ara ní kí fi ń ṣòwò. Àgbọ̀n gbẹ òkun lórí wa, wọ́n gbọ́n wọ́n gbọ́n tí.
Wọ́n gbọ́n wọ́n gbọ́n tì.
Bọ́n ṣe ń gbọ́n ló ń yà tó ń gbalé gboko mọ́ wọn lọ́wọ́. Àgbàdo lórí wa, wọ́n yà lóko fà á.
Àgbàdo lórin wa, wọ́n yà Àwọn olórin kan ń yanú àgbàdo orin yín nìyẹn o.
Wọ́n yà lóko fà á. Ẹ bọ́n ṣe yà ló ń gbalé gboko mọ́ wọn lọ́wọ́. Ilé ayé ilé asán, ilé ayé ilé irọ́, ilé ayé táwọn o, asán ni. Àyìnlẹ̀ lè kó ẹ̀yìn ilẹ̀ nìbàdàn. Àwọn tó ní ìlànà dà o, àwọn dà o, àwọn bílọ́níà lánàá dà, àwọn dà o. Jẹ́ńbẹ̀gẹ́ ra ó nílé ayé, jẹ díẹ̀ nínú ẹ̀kọ́ tó lọ, máa jẹ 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 jẹ, máa mú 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 mú, máa kówó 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 kówó, máa ná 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 ná, máa fẹ́ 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 fẹ́, máa gbọ́ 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 gbọ́. Àwọn tó gbọ́ lánàá dà, Kasnati.
Àwọn dà o.
Àwọn dà.
Ẹ dárúkọ yín gangan báyìí.
Láìwọlá Àdìsá ló kọ mi.
Ọláìwọlá Àdìsá.
Àdìsá Adéjùmọ̀.
Ẹ máa ń pè yín ní Ọláìwọlá Àdìsá Nautica.
Nautica. Ohun tó ṣẹlẹ̀ ni pé rẹ́kọ̀tà àkọ́kọ́ ṣe ìyẹn ò lọ déédéé dáadáa, wọ́n ń pè ní Gold. Mo ṣe pẹ̀lú ẹ̀gbọ́n mi Marvin Giwa.
Marvin Giwa Records.
Records.
Wọ́n ṣòbésèrè ńgbà yẹn.
Ìgbà yẹn náà, òun náà ló mo fi láǹfààní láti produce record Òbésèré, Mr Magic tó gbé jáde.
Mr Magic Òbésèré.
Ṣé n kò ti date ẹ̀?
Ẹ̀dú ẹ̀dú.
29 January 1992.
Mr Magic Òbésèré.
Bẹ́ẹ̀ ni, èmi gan mo play keyboard, mo arrange ẹ̀.
Ah. Ọláìwọlá Àdìsá Nautica.
So Gold yẹn la ṣe fún wọn. Bí tí Nautica ti wá wá ní pé after Gold, àwa ṣe Nautica. Nautica yẹn ni wọ́n ń pè mí ní Nautica. Ṣe Nautica ó lè lẹ̀ ọmọ ọmọ dán, ọmọ padà, ọmọ fowó dán tó dán, ọmọ mọṣẹ́, ọmọ gbàṣẹ́, ọmọ fowó ṣẹ́ tó ṣẹ́, tí n bá rọ́mọ ẹlẹ́lẹ̀.
Tó pa owó tó ń tẹ́ mi lọ́rùn nínú ilé, ẹja tútù lójoojúmọ́, fìdíbọ́tù lálálẹ́, tó bá di lọ́gànjọ́ òru, kára dẹ́ngẹ̀ kápaná, káyà post, ká ṣeré yàrá náà ti kà á.
Ó lè lẹ̀. Mo sọ fún yín pé àgbà olórin ni ẹ̀ ń gbádùn lónìí. Àgbàdo olórin wọn o, wọ́n ń ya lóko fà.
Wọ́n jẹ́ nílé jẹ́ lóko, wọ́n fi bọ́ táyà tọmọ wọn.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ orin gangan?
Ó dà kíkú sọ pé mo bẹ̀rẹ̀ orin láti inú ìyá mi.
Ẹ̀ ń kọrin nínú
Inú ìyá mi mo ti ń lu drums.
Gbogbo ọdẹ báwo lẹ báwo lẹ ṣe ń lu, báwo lẹ ń lu drum?
Ẹ bí wọn náà ṣe Ẹ wò pé tí bá taṣẹ̀ táwọ́ ta gbogbo kì í ló ń play níyà.
Ẹ̀yin kẹ̀rẹ́ lọ́lọ́run tó fún lẹ́kọ̀ọ́.
Ẹ bò ká tó kúrú.
Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé kọ́ tí mo fi sọ pé láti inú oyún ni pé a bí mi nílé onílù, lé àyàn náà ti bí mi. Bàbá mi alápàlà ni, màmá mi wákà náà kọ, sọ pé inú oyún mo ti ń kọ ni wọ́n ti ń gbé mi lọ bí eré láti ìgbà tí mi ti dáyé.
Bàbá yín alápàlà?
Bẹ́ẹ̀ ni.
Màmá yín?
Wákà.
Kí lorúkọ bàbá yín tó ń kọrin yẹn?
Dáúdà Adéjùmọ̀ ni, tọ́lọ́run bá mi fọ̀rọ̀.
Nílùú wo ni à ń wà?
Ní ìlú Ìfọ̀n, Ìlóbù, Lọ́ṣun State.
Màmá yín dẹ̀ ń kọ wákà?
Wákà, Sàfúrátù Àmọ̀kẹ́.
Ah, màmá yín ni Sàfúrátù.
Àmọ̀kẹ́ yẹn. So now, tí o pé inú oyún ni mo ti ń kọrin. Ìgbà tí wọ́n á dé ti délé ayé tí mo ti ń lọ bí primary school kankan, mo ń jẹ́ tó mo wá wà náà tó ń bá wọn lọ́ṣọ̀ tí mo ń play gùnbé, play àgbámọ́lẹ̀, play samba. Pé sọ pé ńgbà yẹn kò tí ì sí ohun omele kíní. So àwọn omele tó wà náà wà, but kò dàbí ìtàn lù kúrúkúrú sí. So àgbámọ́lẹ̀ nǹkan, mo ń tẹ̀lé wọn lọ sóde. Bàbá tó bí bàbá mi, òun wá sọ pé olówó ni wọ́n rich gan, wọ́n á sọ pé wàá dà band bàbá mi rú. Òun ti wá gbàgbé pé ìyá bàbá mi ilé onílù lòun ti lọ fẹ́ wá. Torí èmi nígbà tí mo wà lọ́mọ kékeré, mo ní kànáńgó, kànáńgó náà máa ń pè é kékeré báyìí, òun náà fi ń ṣomi lẹ́sìn yẹn. Wọ́n máa gbé kọ́yàn lọ́rùn, wọ́n gbé kọ́ mi lọ́rùn tí má ti jẹun tán, wọ́n máa lù kiri àdúgbò. So wàá rí pé ibi tí music ti ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ó ti pọ̀.
Then ìgbà tí mo wọ primary school, mo tún lead the band. Mo kúrò níbẹ̀, mo lọ secondary school, mo ń lead the band. Ìgbà tí mo wà nílòbù St Paul Grammar School, ibẹ̀ ni bàbá ń pe bàbá wa kan ní Àlàbí Ògúndépò.
Ah, Àlàbí Ògúndépò.
Wọn náà discover mi níbẹ̀. Wọ́n máa ń sùn jálá ni.
Àlàbí Ògúndépò.
Àwọn náà ṣe láyé OIO náà ṣe rédíò Ọ̀yọ́ lẹ̀ ó ti gbọ́ o, rédíò Ọ̀yọ́ lẹ̀ ó ti gbọ́ ìròyìn àgbẹ̀. So àwọn náà mú wa wá sí Wọ́n á mú wa láti secondary school wá sí NTA.
Ìyẹn kún rẹ́rẹ́. Nìbàdàn. Ọdún wo nìyẹn sà?
Àwọn ti pẹ́ ọ̀bẹ́ bíi 70s ni o.
70s.
Early 70s.
Ní NTA Ìbàdàn yìí.
Early 70s. One for one.
Ìgbà tó wá mú yín dé yẹn, bó lẹ wá dé sí?
Irọ́, wọ́n kàn wá mú wa ṣe show.
Show,
A play ní church, ní school wa. Wọ́n máa ti gbé wa wá. Ìyá tó padà sàn. Pé mò ń lead mọ́ ẹ̀. Tóbi tí leading ti bẹ̀rẹ̀ ni. Èmi ò mọ̀ pé màá fi music ṣiṣẹ́. Reason ni pé mo lọ léwe. Mechanical engineer mo dẹ̀ read. So nígbà yẹn, mo ìgbà tí n jáde school, mo wá wáṣẹ́ wá sí Ìbàdàn. Mo fẹ́ mo pé caterpillar ni mo specialize lé lórí. Mo lè wá, mo dẹ̀ lè tún ṣe. Ọgbà tí mo wá wáṣẹ́ títí wá sí Ìbàdàn mi rí. Ẹni tí mo dé sí lọ́dọ̀ ni ẹni tó bá ríṣẹ́ wá, wọ́n wá service boy láwàdà sport lọ́dọ̀ bàbá Sàlá Oyè Mẹ́tò, bóyá kó lọ́bẹ̀. Mo dẹ̀ lọ́bẹ̀. Wọ́n fún wa ní ₦40 lóṣù báyìí. So mo ń sàfọ̀tí Bàbá aláwàdà, ibi tí music mi ti bẹ̀rẹ̀ ni.
Bàbá Sàlá kan náà. Bàbá Sàlá nílé ọtí ni.
Wọ́n ní hòtẹ́ẹ̀, hòtẹ́ẹ̀ yẹn ló ń rìn gbà yẹn.
Oh.
Àwàdà sport.
Àwàdà sport ní Yemẹtu.
Ní Yemẹtu. Yeah. Hòtẹ́ẹ̀ yẹn ló ń rìn gbà yẹn.
Ṣé kò ń sẹ́ẹ̀ tẹ́ àwọn onídán máa ń wá?
Ẹ táwọn oríṣiríṣi àwọn èèyàn ló máa torí ọ̀nà
Àsìn pé sáwọn hòtẹ́ẹ̀lì tó jẹ́ pé àwọn máa ń wà níbẹ̀ tí wọ́n máa lè wá record mọ́ bẹ́ẹ̀ mọ́ wọn lára.
Ẹ wọ́n máa ń record ńbẹ̀ náà. Wọ́n record ńbẹ̀ náà.
So àwọn studio ti wà níbẹ̀ already.
Kò sí studio bọ̀, àwọn máa ń ṣe wọn.
No, àwọn studio ti bí pé
Ah, ibẹ̀ náà ni ó wà ń bẹ̀. Àwa gan là ń fáwọn onídán yàrá.
Lọ́tíkà.
Ìwọ̀n kí n tó lọ́dẹ̀ bí tètè sọ jí.
So studio ti wà.
Studio wà bẹ́ẹ̀.
Kò ní ìbọn kó lu.
Àwa gan la máa ń instrument là ń gbé wá látòrí òkè. Instrument tí yín tẹ́ máa fi play rẹ o. Àwọn méjì náà wà ní yàrá kan gbà yẹn.
Eh?
A dẹ̀ ń gba ₦2 per room.
Ẹ dúró.
So ibi tá a ti ń ṣe service boy, èmi wá nífẹ̀ẹ́ sí music, mo kọ́kọ́ ń tẹ̀lé Bàbá Sàlá ra instrument fún olórin kan wọ́n ń pè ní Yọ̀sílẹ̀ Àgbọ̀lá mi so rest.
Tó ní fújì ni.
Obey style, wọ́n mú fún wọn láti Èkó wá sí Ìbàdàn. Bọ́n ṣe mú wọn láti Èkó wá sí Ìbàdàn, èmi wọn hòtẹ́ẹ̀ yẹn náà gbé pé àti boys àti olórin àti ọ̀gá Àwàdà sport náà ń sùn.
Mo wá lọ bá bọ̀dá kan pé kí n tó bẹ̀rẹ̀ yẹn, mo ní ẹ̀bùn ewì, so mo máa ń tẹ̀lé àwọn olórin yẹn lọ kéwì. Tó bá lọ show, màá gbáyè lọ́wọ́ ọ̀gá mi láwàdà sport, máa ẹ jẹ́ kí n kéwì, màá kéwì, màá make owó, màá padà. Ibẹ̀ mo ti wò pé ah, owó tí mò ń pa lóṣù, tí mò ń gbà lóṣù gan, tí bá kéwì mo mo ń rí náà.
Ẹ lè rí láàrin ọjọ́ kan.
So mo rò pé ah, kí ni tán máa ń play báyìí àwọn àyà yẹn, ah, ó dẹ̀ wù mí o. Mo bá lọ bẹ́ni tó ń play ẹ̀. Unfortunately yẹn ò kọ́ mi, but onígìtá kankan pè mí, ẹ̀gbọ́n mi kọ́ lọ́n fọ̀run kẹbìrà Sunday bá ní òkè òun lè kọ́ mi. Àwọn àyà yẹn mi mọ bí Ọlọ́run ṣe fi sí mi lórí, mo ṣe mọ àwọn àyà play mi.
Kíní kan báyìí tó máa ń.
Ó ní mo ń play, ó ní mo ń play, Ọlọ́run wà fún mi ṣe. Mo fi lọ bá ọ̀gá mi tí mo kọ́kọ́ bá play, Sir Báyọ̀mí Domingo.
Ah, Bàbá Domingo.
Ẹ àwọn ni mo kọ́ bá play. À ń play ní Western Hotel là ń pè ńgbà yẹn.
Ní Mọ́kọ́lá nìbàdàn.
Mọ́kọ́lá ní roundabout ní Western Hotel ní tàbá ń bọ̀ lọ́nà UC, after roundabout kankan lọ́nà báyìí, ibẹ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí ló wà. So ibẹ̀ la máa hòtẹ́ẹ̀lì yẹn ní dánpọ̀ ńbẹ̀ náà. So àwa máa play ńbẹ̀. Ibẹ̀ ni mo bá wọn lọ tán fún mi ₦20 ní ah, ₦20 ni mo rí ń bí lé ní. Mo ṣáà join wọn, àjọ ń lọ show, àjọ ń lọ show.
Ìyẹn Àbáyọ̀mí Domingo.
Bó mi lè alẹ́ ṣe gbé, bó ṣe gbé irinṣẹ́ wa lọ nìyẹn.
Wọ́n sọ.
Láyà dis.
Láìwò.
Láyà dis níbo di August 30, August 30, 1980, lómi yálé bá kó gbogbo instrument lọ. Gìtá yọ kan ṣoṣo tí wọ́n bá mi rí, torí sticker mi wà ní ara gìtá yẹn.
Wọ́n fi mọ̀.
Ìjẹ̀bú Òde náà ti bá mi rí omi gbé, Ìjẹ̀bú Òde náà ti bá mi rí.
Wọ́n sọ pé orin mi kó gbogbo irinṣẹ́ mi lọ lọ́dún yẹn.
Èmi bá gbé kó lọ ní tèmi.
Gbà pọ́njú làwọn rẹ̀.
Àbí?
Omi kó irinṣẹ́ ọ̀gá yín lọ.
Àbí?
Ẹ bá sá lọ sékòó, ẹ fọ̀gá yín lẹ̀.
Àwáyà àti gbogbo ẹ̀ ti bómi lọ, kí lè wá fẹ́ ṣe jẹun wáyà àwọn àmì lọ Èkó.
Ẹ máa gbọ́, ẹ kúrò lọ́dọ̀ bàbá Sàlá, ẹ dọ́dọ̀ Domingo.
Kúrò ọ̀rọ̀ Domingo, mo lọ sékòó.
Lẹ́kọ̀ọ́, ok. Ìgbà tí a dé kó kọ́?
Ìgbà tí mo dé Èkó, mo tẹ̀lé kan náà àwọn ìgbà yẹn, band ti dàrú o. Band tẹ́ mo ń sọ yẹn, owó ti dàrú láàrin bàbá Sàlá àti ẹni tó ń kó oníṣẹ́ fún, band ti túká. So wọ́n á bá kan náà boys wọn tó padà sékòó, bá lọ sékòó. So bí ṣe bá wọn dẹ́kọ̀ọ́, mo join man bàbá kan, olórin náà ni wọ́n, Obey style náà ni, Sir Mayor Ẹ̀sọ́lá Àfọlábí. Omi ìpẹ́ ń bẹ̀ kí ẹ̀gbọ́n mi yẹn tó mú mi lọ sọ́dọ̀ Dayọ̀ Kújọrẹ̀. The same Dayọ̀ Kújọrẹ̀ náà ni o.
Kújọrẹ̀.
Àwọn ni mo kọ́kọ́, àwọn pẹ̀lú ẹni tí mo bá play kó yẹn. So ẹ̀yìn wọn lẹ́mí sọ̀bẹ̀ tìrì mi.
Dayọ̀ Kújọrẹ̀.
Ẹ̀yìn Dayọ̀ Kújọrẹ̀ ní tí òbí tìrì mi.
Òbí já yín gbà ni.
Wọ́n gbé mi tán ni, wọ́n rà mí gan ni. Bí kéèyàn ra yẹn fúbọ́là.
Báwo ló ṣẹlẹ̀ gangan?
Ní tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run fi ìmọ̀ àwọn yẹn sí mi lórí débi pé Ah, ó ti pọ̀ jù.
Kíní kan báyìí tó máa ń dún báyìí.
Ọlọ́run fún mi gan, mo mọ̀ gan. So àwa lọ play pẹ̀lú Chibobe. Àwọn play níjẹ̀bú Ìbìdó. Mo rántí lọ́dún yẹn, wọ́n play fún late Chief Ọ̀ṣíjìrìn láyége. Then Dayọ̀ Kújọrẹ̀, Obey style ẹ̀ dẹ́ gbóná gbà yẹn làwọn ń copy. So àwọn ọmọ wọn ló pe àwa Dayọ̀ Kújọrẹ̀. Bàbá gangan Ọ̀ṣíjìrìn pé Obey. So bí ṣe ń play àwọn yẹn lọ́wọ́, bàbá wa, ọmọ wo ló ń play yẹn? Ẹnìkan kan sọ fún wọn pé ah, ọmọ kékeré kan báyìí ni ó ń play, tó ga báyìí, ó ń play anything. Ọjọ́ yẹn náà ti mark. Bọ́n ṣe ní kán lọ gbé mi wá.
Wọ́n lọ gbé yín wá. Wọ́n bá gbà yín lẹ́yìn.
Ó ṣe gbà mí ní, ó ní ọ̀gá mi lè bá yín play ọ̀nà, ó ń bá mi play. Wọ́n yẹ yọ béèlì owó nìyẹn.
Ah, òwe fowó rà yín.
500 nígbà yẹn dẹ̀ ní ₦5 ní ₦5 yẹn oní green nígbà yẹn. Béèlì kan náà gbé lé mi lọ́wọ́, mi dẹ̀ rírí.
Ẹ́ Dayọ̀ Kújọrẹ̀ ò dẹ̀ fún yín rẹ̀. Ẹ yà wò pé ibi gangan lọ́bẹ̀ ti sọ.
Mo ní bá yín play.
Báwo ni Dayọ̀ Kújọrẹ̀ ṣe wá fíw nígbà tó ń rí pé kó lọ yín àdá
Ó máa dùn ún dáadáa, but at the same time sọ pé progress náà lèèyàn fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá mo tó ibẹ̀ ní music.
Lọ́rọ̀ kan, bàbá òbí fowó rà yín.
Ibi tí mi ẹ kì í ṣe pọ́n fowó rà mí o, bí kò ṣe pé wọ́n rí ẹ̀bùn.
Ẹ̀ ìgbà tó ń wá rẹ́bùn ńkọ́?
Wọ́n kàn encourage mi torí èmi ni mi ò play.
Kí ló fi encourage yín?
Kírísì ni pé Tó fi encourage mi ni pé mo yarí pé mi ò play.
Kí ló fi encourage yín? Ẹ̀ kí ló fi encourage yín?
Owó yìí náà ni.
Ẹ wá ń ṣe àwáyà lẹ́yìn òbí.
Lẹ́yìn òbí.
Àwọn record Òbí wo lẹ́yìn ṣàwáyà sí?
Púpọ̀, ambition wà bẹ́ẹ̀. Ambition yẹn ni tí òbí ti kọ. Wá ewé ìwò yìí, Olúwa jẹ́ àdàgbà kátàgbà dà.
Síbẹ̀ kan lọ́n ti ní àti ó ti pẹ́ o, àti ó ti pẹ́.
Second side ẹ̀ nìyẹn. Wọ́n ṣoògùn títí ogun ò mà jẹ́.
Wọ́n ti gbà bọ́
Ara ẹ̀ nìyẹn. Then singing for the people. Òbédé olóhùn orin. Màá kàn dárúkọ bíi 10, ó toró pọ̀. Òbédé olóhùn orin.
Ẹyẹ tó máa
bákòwé èké kò sí nígbó. Then ènìyàn tí mo fẹ́ràn jù, ara ẹ̀ náà ni. Formula 010, ara ẹ̀ náà ni.
Ìjọba ń ṣèwọ̀n tó lè ṣe.
Ẹranko tó ń jọba nínú igbó pọ̀ ju kálukú ń jáyé, ó pọ̀ gan, ó pọ̀.
Àwáyà yẹn ló máa ń dún.
Òun gan ló dominate music báyìí, kò tí sí keyboard, kò dẹ̀ tí sí omele, kò tí sí tùǹgbá. So àwọn yẹn ló dominate. Ó ní ó dàbí keyboard ló mú àbí fèrè ń sì ká pa fèrè àti keyboard papọ̀ ọlọ́rọ̀
Ẹ bá tẹ wà lẹ́yìn Òbí yẹn, ẹ kọrin o, ẹ kàn ń ṣàwáyà ni.
Ní ìmọ̀ pé mo lè kọrin lọ.
Báwo lẹ ṣe wá discover pé olórin wa nìyí?
Mo lè sọ pé iṣẹ́ orin bẹ̀rẹ̀ láti church. Orí Celestial ni mí, ọmọ Celestial ni mí. So bí ká wà lákọrin, ká máa sọ pé àwọn èèyàn máa play àwọn èèyàn, ọ̀gbẹ́ni jẹ́ akọrin jẹ́.
Àwáyà ló ń pè ní àbáhàyà?
Àwọn èèyàn ni, ṣe àwáyà.
Àhàyà.
Ìlú kan náà wọ́n mọ̀ pé Hawaii, àwọn èèyàn ni Hawaiian. Méjì ni. Ìkan pedal steel guitar, àwọn àyà lòun náà, òun tóbi, òun là ń lò lọ́dọ̀ ẹ̀mí lọ́dọ̀ Chibobe, òun tóbi gan-an, but kan àwọn àtàǹpè làwọn àyà kéékèèké làwọn àyẹ̀, àwọn àyà làwọn náà, but wọn ní kìmí tó àwọn ìtàn ń lò lọ́dọ̀ bẹ́ẹ̀.
Tẹ́ ń lò lọ́dọ̀ Òbí.
Ẹ̀yẹn làwọn tó máa ń bí pupa báyìí, wọ́n ń gbé mi lẹ́sẹ̀, wọ́n ń àwọn yẹn bí tọ́ì làwọn ṣàwárí làwọn.
So church lẹ ti wá discover?
Church, ṣo mọ̀ pé Celestial bí ká lọ kórè, èmi dẹ̀ ní mi f'Abẹ́òkúta ṣeré, Abẹ́òkúta sẹ́mi second home mi, Ìbára pàpà, Ìbára Central, mi àti Jídé Ọdẹ́bùnmi, àwa Jídé Ọdẹ́bùnmi tún dé àwọn pọ̀ ńbẹ̀, sáré bọ̀, Ọlọ́run fọ̀run kẹ́ níbẹ̀ yẹn. So ibi tí bá ti kúrò ní
Gbadé àbí? Gbadé bọ̀ wọ̀.
Gbadé bọ̀, ó wà, ó ti late ní sí US ló kú sí. So mo kàn sọ pé Jídé Ọdẹ́bùnmi yẹn, àwọn náà ní number one tó toró. Bàbá wọn ní ọmọ Ọdẹ́bùnmi.
Ọdẹ́bùnmi.
Bá ti kúrò ní ṣòro òbí, Monday mo ti resume sábẹ́òkúta.
Ẹ báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ sí develop? Torí mo mọ̀
Sẹ̀lẹ̀ yẹn náà, sẹ̀lẹ̀ ní sọ pé lọ sẹ̀lẹ̀ báyìí, lọ báyìí, ìkórè, akọrin nínú church, akọrin. Composition yẹn ti wá ń wá fèmí tí mo ti ń compose fún àwọn tàbá fẹ́ ṣe kórè, akọ compose gospel, tàbá fẹ́ ṣe record, máa compose ní church wa. O ti understand?
Yes.
Orin kan náà wà tí mo kọ fún àwọn Ìbàrà tí mi mọ̀ pé mo ti ń compose nígbà yẹn. O ti understand? Wọ́n sì ń lò ní Ìbàrà Central ní Abẹ́òkúta dìsí. So orin yẹn, bàbá sọ̀kalẹ̀ wa gbàkóso, bàbá sọ̀kalẹ̀ wa gbàkóso, ìjọba rẹ̀ níjọba àlàáfíà. Yàrá wa ó kí Nàìjíríà yìí lè dára, tá a dẹ̀ mọ̀ pé Nàìjíríà ó ti ó ti máa 1986.
Máa rí báyìí.
So kí ni fẹ́ sọ ni pé ibi tí composition ti bẹ̀rẹ̀, tí orin ti bẹ̀rẹ̀ ni pé ṣóun pé tó bá lẹ́bùn kan tó súnmọ́ Ọlọ́run dáadáa, á develop ẹ̀.
Bí ọdún mélòó lẹ lò pẹ̀lú Ebenezer Obey?
Ó ní tó bí 12 or 14 years ní ti àwọn tí mo ṣàpẹ́ lọ́dọ̀ wọn.
Gbogbo ìgbà tẹ́ wà Ní gbogbo ìgbà yẹn?
Àjọ lọ all over the world. Àjọ lọ all over the world.
Ẹ mọ bàbá Bongo?
Mo tún mọ bàbá Bongo, àbájọ ń play lórí stage. Àwọn gan náà fi mọ́tò gbé mi jọ́ tẹ́mi tó fi fẹ́ gbà mí gangan.
Wọ́n fẹ́ gbà yín.
Fófó wọn náà fi gbé mi lọ bá chief ní commander ní so kò lè mọ̀ pé so àjọ wà.
Pé ọmọ iṣẹ́ àwọn àyàn. Wọ́n fẹ́ encourage àbí wọ́n fowó rà yín?
Méjèèjì.
Ẹ lọ ọdún 12, kí ló dé tẹ kó lẹ́yìn Ebenezer Obey?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé commander fẹ́ràn mi gan, èmi dẹ̀ fẹ́ kúrò. Wọn bí mo fẹ́ sọ fún wọn, àwa travel lọ sí US. Báyìí travel dé US, táwọn US táwọn mo rò pé mo fẹ́ dábàá ńlẹ̀, mi ò bá wọn wálé.
Ẹ sá lẹ́yìn ọ̀gá.
Kì í ṣe pé mo sá, mi ò bá wọn wálé. Oṣù kejì, oṣù kejì mo padà.
Ẹjọ́ lọ ní ṣá. Ẹjọ́ lọ ni.
Àjọ lọ.
Ẹ ní sùúrù.
Mú sùúrù o. Àjọ lọ, mú sùúrù, àjọ lọ. Ok, fine. Mo sá Mo sá bọ̀ àwọn tó sá ni àwọn tó fẹ́ dúró sọ̀hún, tí ó ní ambition àti dúró sọ̀hún.
Ṣé ìgbà tẹjọ lọ? ẹ sá. But ìgbà tẹ́yìn lọ yẹn, ṣẹ́yìn sọ fún wọn pé ṣẹ́yìn sọ pé nígbà tẹ́yìn lọ, ẹ sọ fún wọn pé mo fẹ́ dúró oṣù 2 o?
Èmi ò dúró. Tó bá lọ fẹ́ dúró oṣù 2, ọ̀gá ò ní gbà, torí mo dàbí nígbà yẹn gan, mo tún wá ti di lọ́dọ̀ chief mi, mo tún ti di tí mo ti wá tún fi ìràwọ̀ kún ràwọ̀ èèyàn, because wọ́n pe ọ̀bọ kan ní portal.
Òun náà.
Ìtàn yìí gan ó pẹ̀lú tí mo yẹ kúrò lọ́dọ̀ chief Obi, àwọn ò mọ̀dé ní portal yẹn, ó ń play guitar gan, ẹ̀gbọ́n wa ni number one nígbà yẹn. Èmi wá lọ, mo wò pé èmi náà fẹ́ mọ guitar, tàrà àwọn àyàn yẹn ò gbé mi débi kankan. Chief Obi náà lọ́dẹ̀ a lọ ṣòjọ́ kan ní láyé, ah, ò bá dẹ̀ kọ́ guitar o. Lẹ́yìn tí wọn bàbá yẹn dáa gan, bàbá yẹn dáa gan o, ó máa ń encourage yẹn bí ẹni tó lọ institution níbi ọ̀dọ̀ gbé tí mo lọ, ìtorí ìnà entity ní mí kémi tó débẹ̀. Ibẹ̀ ni mo ti ní ìmọ̀, torí pé Chief Obi wọ́n dá a débi pé wọ́n ò ní fẹ́ kó copy, wọ́n máa ní kó lọ rọpọlọ ẹ̀ tó wá wọn kò fẹ́ bá mi play èun pé orin tèmi náà kọ́ mo lọ ń compose ẹ̀ fún ẹ, ìwọ náà lọ àwọn àyàn tó fẹ́ play àbí guitar, ó yá lọ ronú. Ṣé you understand? So èmi tí wàá kọ́ guitar underground, wọn mọ̀ part táwọn yẹn, kò sẹ́ni tó lè play ẹ̀.
Tí ò bá ti tí táwọn bá ti wá, máa gbé gìtá ẹ̀ lè gbé. Òun dẹ̀ lèmi fi kọ́ gìtá. Ọ̀rẹ́ mi kan wà, ń pè ní Akin Atókí, òun gbére lọ́dọ̀ bẹ̀rẹ̀. So òun ti wá mọ̀ pé mo mọ gìtá yẹn dáadáa. Ọjọ́ kan tá ò wá wá nítorí mo fi kúrò ní mo sọ yìí, èmi ò láì betray yíyan, máa betray yàn. So àìfẹ́ betray èèyàn táò ló jẹ́ kí n kúrò. Bóyá àbá tí kúrò ńgbà yẹn, wọ́n á play bí kan Ìkòyí Club, mo rántí lọ́dún yẹn. Akin yẹn wọ́n á lọ sọ sí ọ̀gá pé táò nígbà tí táò ti wá láyé dẹ̀ lè play gìtá yẹn. Ọ̀gá ṣe discover ni wọ́n láì gbé, mo bá gbé gìtá, wọn wá mọ̀ pé ọ̀bọ̀n yóò wá.
Wọn màlá.
Mo mọ̀.
Ìgbà tẹ́yìn gbé gìtá, ta ló wá fún àwọn àyà lọ́jọ́ yẹn?
Mo iná mo play méjì papọ̀. Mo bá fẹ́ play àwọn àyàn, máa bọ́ sí, wọ́n gbé gìtá sẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n gbé àwọn àyàn síwájú mi, máa solo tán pẹ̀lú gìtá, màá tún play àwọn àyàn. Kò yẹ kéèyàn máa dalẹ̀. Whatever tó bá máa take, tó máa risk, ó lè risk life ẹ̀ láì torí pé kó má bàa dalẹ̀. Torí pé iṣẹ́ yẹn á tán, ẹni tó dalẹ̀ yẹn sì máa pàdé lẹ́yìn wa ọ̀la. Kò sí interview tí mo lọ tán mọ̀ nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ rẹ̀, but I just want to tell you the fact now.
N tó gbé Ọláìwọlá Àdìsá Nautica kúrò lẹ́yìn Ebenezer.
tó gbé mi kúrò gangan kúrò nìyẹn. Náà òun dẹ̀ nígbà yẹn tí pọ́tà wọn tí wọ́n ti di báwọn against wọn wà ní Redeem náà wà, àwọn náà ń bí music director Redeem náà. But ńgbà yẹn, bí ká máa ṣeré, ká mu tí, ká ṣe gbogbo ẹ̀, ẹ̀gbọ́n lè fi jìtá lẹ̀, wọ́n kúrò lórí stage. So nǹkan tó ń ṣe yẹn gangan kò yẹ kán ṣe ńgbà yẹn. Ó dẹ̀ ń dùn tí òwe commander wọn wò pé, ah, mo ti rí èèyàn kan láti fi
Tákù ẹ̀.
La fi ṣe record Mo ti pinnu láyé mi, mo ti pinnu, mo ti bẹ́ẹ̀ lúwa sọ̀rọ̀ ẹlẹ́dàá mi o. À ń ṣe rehearsal yẹn lọ́wọ́, wọ́n sọ fún Portal pé ìwọ kọ́ ló máa play nu record yìí, láyé ló máa play. So mo play guitar táò, mo dẹ̀ tún play àwọn yẹn papọ̀, ẹ̀ dẹ̀ lè mọ̀ pé táò kọ́. So àwa ń lọ sí US. Ọ̀gá mi, mo dìde o, ìbá orí wọn, ọmọ òru làásìkò ọ̀sán àbínú, kíbi tẹ́ bá wà ilẹ̀ rẹ̀ mi yágùn o, Chief Obey Commander. So àwa ń lọ sílùú òyìnbó, wọ́n á rò pé láyé ṣe mọ̀ pé tí ẹnìkan bá ń ṣe ọ̀gá ẹ̀, tó ń fi ọ̀gá ẹ̀ ṣakọ, ó níbi tọ́gá náà ti lè discipline ẹ̀. So ó yẹ ká bá ní ẹ̀bùn, tẹ́bùn yẹn ń gbé wa nínú, ká máa hùwà dáadáa, ìwà pẹ̀lẹ́, ká máa gbéraga pẹ̀lú ẹ̀, especially lọ́dọ̀ ẹni tí Ọlọ́run lò láti fún wa lóúnjẹ. So gbogbo nǹkan yẹn, mo rò pé lọ̀gá rò pọ̀ pé US táò ní bá wa lọ, ìwọ ló máa play guitar táò, àwọn àyà ẹ̀ papọ̀, àwọn àyà ẹ̀ papọ̀. Gbà yẹn dẹ̀ ní kò tí kì í ṣe pé wọn olórin ti ń lọ́n play bí wọ́n yẹn ń play nsìn kọ òyìnbó ló máa wò wá o, concert là ń play. Wọ́n á ronú gbà mo délé ńjọ́ yẹn, bàtà fẹ́ lọ pé jẹ́jẹ́ mi ni mò ń play àwọn àyà, mo dẹ̀ tún lọ kó bá ẹni tí kò mọ àwọn àyà tó ń fi jẹun aláyé ẹ̀mí tó wá gba tiẹ̀ mọ́ tọ̀dọ̀ mi.
ẹ lọ fẹ́ bó ti yín affect ayé ẹ̀.
Wọ́n sọ ní bàtà dọ̀hún ta play tán, wọ́n mọ̀ pé táwọn gbogbo part ẹ̀ mú play àtàwọn àyà papọ̀. Ó wá kú díẹ̀ ká wálé. Wọ́n á sọ lọ́dún yẹn, Boston làwà ní US. Wọ́n á ní wá sí yàrá wọn láì surprise mi ní tọ́ yìí o, àti ẹ̀ mọ̀ pé táwọn wá. Tá a bá ti délé, mo ti ní kán dátà ò dúró, ìwọ máa bọ́ sórí gìtá ẹ̀, wàá bá mi wá láwọn àyà. Kinní kan wá ń sọ kúlúkúlú sí mi lọ́pọlọ àtọkàn pé tó bá yá, èèyàn náà máa di wà redundant, torí pé n tó ṣe yẹn, ó máa gbà padà. Rísì ni pé èmi gbàjẹ́ lẹ́nu ẹ̀, wọ́n wá kémi fi iṣẹ́ tèmi bá débẹ̀ yẹn gangan sílẹ̀, kí ẹnì kó ẹlòmíì, kémi wá gbaṣẹ́ tiẹ̀.
Ah,
So òun náà ti ṣe nǹkan tí ó ṣe mọ̀ kí ọ̀gá tó ṣe decide bẹ́ẹ̀, ó ti wound wọn gan.
Ni wá ń wò pé
Wọ́n wá wò pé, ah, wọn dẹ̀ tọ́ mi bẹ́ẹ̀, tó jẹ́ tiẹ̀ ni kò mú, má mú tẹni ẹlẹ́ni mọ́ tiẹ̀. Ṣé o okay, fine. Tí mo ti ní ambition àti dábàá ńlẹ̀ tẹ́lẹ̀, mi wà ní báyìí lọlé.
Ẹ sọ fún wọn.
Èmi sọ lẹ́nu tó mú mi.
Ó ti yé mi.
Èmi ò dúró sí Amẹ́ríkà, mo ti lọ, mo fẹ́ lọ lọ́la, máa lọ.
Ìgbà tó wọ́n fẹ́ lọ bá tó wọ́n wá rí yín kọ́?
Ọ̀hún ó dùn wọ́n gan, but ìgbà tán délé, nǹkan tèmi wá ṣe yẹn wá pay fún Portal, wọ́n láti lọ bẹ̀ padà. Wọ́n wá sọ pé gbogbo owó tí àwọn boys yìí gbà ń lo ìbò náà máa gbà wọ́n dẹ̀ sí. So now, tí Portal bá rí mi lénìí, ẹ̀gbọ́n mi ni o, tí wọ́n bá rí mi lénìí, wọ́n máa ń dì mọ́ mi pé nígbà tí òun ló ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, it's better.
Ju kẹ́ ẹ ti gbàjẹ́ lẹ́nu wọn gbà yẹn lọ.
Wọn ò lè wá mi nígbà tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé mo ti dúró.
Wọ́n ti mọ̀.
Wọ́n ti mọ̀ pé mo ti dúró náà, but later mo sì padà lọ ńgbà mo dé òun lọ anytime tó bá wù mí o, but mi ò ní ambition àti dúró sílùú òyìnbó torí kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe.
Now, ìgbà tẹ́ wá, báwo lẹ wá dá band tí ń lẹ̀?
Àti mo wálé ní after 2 months, wọ́n ṣàbọ̀ sí mi.
Pé mi lè lẹ́kọ̀ọ́, pé mi lè lọ bẹ́lẹ́rẹ́ kankan play mọ́ o, tó bá rántí. Ẹni tí mo tún fẹ́ play, ṣé Sunny Adé mo fẹ́ lọ bá? Rival ni wọ́n. Ṣé kí tí wọ́n á mo fi rò pé èmi náà dẹ̀ ti ń kọrin, jẹ́ n bẹ̀rẹ̀ bá mi ṣe bẹ̀rẹ̀ bá mi.
Ní 19 92 lẹ́kọ̀ọ́, àbí?
92.
Irú orin wo ni ká sọ pé nǹkan náà?
Gòjé ni mo ń kọ.
Èwo ló ń jẹ́ gòjé?
Gòjé sórí ara nǹkan tí mo sọ náà nìyẹn pé Chief Obey ò fẹ́ kéèyàn máa kọ́pì. Tó bá gbọ́ record mi ò wá rí i pé gbogbo orin mi ò jọ tẹnìkan O dẹ̀ lè rórin tẹ́nìkan ti kọ rí.
Àtọ̀.
Mo fi jọ ọ̀gá mi ni, mo fi jọ bàbá mi ni. Bá orin o.
Gòjé ni.
Gòjé, ìdí ni pé tó bá ń fẹ́ fújì, wàá gbọ́nu music mi. Tó bá ń gbọ́ highlife, fẹ́ highlife, wàá gbọ́nu music mi. Tó bá ń fẹ́ jùjú original, wàá gbọ́nu music mi. O ti understand? Tó bá tún wá wo fújì tèmi gan, ò tún wá jọ fújì real fújì.
Ó tún yàtọ̀.
Ó lọ láàrin wọn, kò jọ wákà, kò jọ àpàlà. Ṣé you understand?
Tó bá ń ṣe bẹ́ẹ̀ wọ́n ló.
Ẹhẹ́n, jùjú. Àsìkò ló ń gbogbo kádàrá ẹ̀dá ò lè ta ṣe. Ènìyàn ló ń kanjú, àyànmọ́ ẹ̀dá ò lè yẹ̀ láì má má gbàgbé mi Olúwa àti lọ síwájú ṣe bọ́wọ́ ẹ̀ lókè ló ti wá. Ilẹ̀kùn ìyanu mo ṣe bí wọn náà ló lè sí Jehovah. Máa má ṣe mí ní alákìsà tó ń tọrọ jẹ. Máa má ṣe mí ní aládùúrà tó ń tọrọ jẹ. Máa ṣe Ọlọ́run mi. Wọ́n ṣe jẹ́ kí n sin wọn wá sílé ayé Olúwa. Síjú àánú rẹ̀ wò mí ò ní iṣẹ́ ńlá. Tó bá ṣe pé wọ́n ló lẹ́bùn tó fi fún mi, máa ṣe jẹ́ kéènìyàn pa kádàrá dá. Olúwa, tó bá ṣe pé wọ́n ló ọ̀gá ògo, tó bá ṣe pé wọ́n ló ràn mí wá sáyé.
Kéèyàn fi mi ṣẹ́ mi ṣẹ́ lẹ́yà o.
Má ṣe jẹ́ kéènìyàn fi
Ọláìwọlá Àdìsá náà ti kà. Ẹ fún mi fújì orin yín kan náà, jẹ́ ń gbọ́.
Ẹ náà mo ti kọ́lẹ̀ kan. Mo ní gúdúgúdú kan, ìyá àlù kan, Àdìsá lálóyún lòun o, èdè bàbá èdè.
Kan ní kílàkàlà jígán.
Ẹ ó ti yé Ó ti yé.
Ẹ tó já yẹn sí.
Ó ti yé.
Ìgbà tí wàá dá band yín lẹ̀ sà, báwo ló ṣe rọrùn
Sórí gbà yẹn, music dáa gan. Band ló easy láti kó jọ jù láì gbà yẹn.
Fún orin tí yín o.
Fún anybody Fún anybody tó bá fẹ́.
Àwọn onífújì sọ pé kò rọrùn o.
Sí torí Ọlọ́run kò fọ̀run kẹ́ ọ̀gá mi Alhaji Ayinde Barrister, bá orin o, Ọlọ́run fọ̀run kẹ́. Kẹ́ wọn.
Tó tiẹ̀ lórin kan tẹ compose náà gan.
Ah, ń bọ̀ fún wọn. So now mo ní Ayinde Barrister dà o, àbí yẹn kọ́ ló sọ? Àwọn dá ọmọ agbájé Barus àti ọ̀run rere o, Mr Fuji bóde ọ̀run sùn rere o. Àmọ́ iye mélòó la ó kà tí wọ́n ti lọ, àwa gan náà á di tán lọ́jọ́ kan. Òun agbélé ayé ṣe la ò béèrè lọ́wọ́ wa. Ẹ wá jẹ́ agbélé ayé yìí ṣe rere rere, ẹ jẹ́ agbélé ayé yìí ṣe dáadáa, máa jẹ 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 jẹ, máa mú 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 mú, olóṣèlú máa kówó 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 kówó, máa ná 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 ná. Ilé ayé táwa o, asán ni ajẹ́ ti. So bó ṣe lọ nìyẹn.
Ẹni band rọrùn láti kó.
Band rọrùn, reason ni pé ọ̀gá wa Àyìndé Barrister náà, ìgbà tí gbogbo wọn dà tó gá mi kan Alhaji Àyìnlá Kollington, ó rọrùn gbà yẹn torí àwọn ọmọọṣẹ́ fẹ́ ṣe music tọkàntọkàn. Bọ̀ àwọn ọmọ dìsìn fẹ́ owó kòkó tí wá yàtọ̀.
Àwọn tọ̀hún.
Fẹ́ ṣe music sórí band gan, wọ́n lè máa sun lé ọ̀gá, wọn á máa sun yàrá kan, yàrá méjì, because they love that, their passion for that music.
For it.
Tí wọ́n máa jìyà, ẹlòmíì àwọn máa mú owó ara ẹ̀. Mo ti rẹ́gbọ́n mi, ọ̀ ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó yẹ pé àwọn náà ṣe tailor, táwọn tó yẹn wálé tailor yẹn mẹ́tún, wọ́n á tún máa fowó food band táwọn play guitar fún, àwọn náà tún ń play bẹ́ẹ̀ o, àwọn náà tún máa náwó fún. Ṣé o ti understand?
Torí interest tí wọ́n ní.
Torí passion yẹn. Interest, passion.
Ó yàtọ̀ sáwọn ọmọ ọ̀sìn.
Kì í ṣe sí fẹ́ make owó ni o. Tó bá pè wọ́n láago 7, tó bá ní full band tó good, tó jẹ́ pé àwọn gan mọ̀ pọ́n gain látara ẹ̀ hàn lè dúró tiẹ̀. Tó bá ní play láago 2, tó ní ìpàdé láago 2, ìmí ìtìlẹ̀ belérè mi lọ ò ní rí mọ́ gan. Gbà tó owó tiẹ̀ bá ti pọ̀ jù, kò táwọn kan báwo tí ní irú experience bẹ́ẹ̀. Ọmọ mi kan ló dábàá ńlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan láwọn boys tó ń tẹ̀lé mi. Ó wá lóhùn pé olórin, ó pe onígìtà, olónígìtà tí wàá gbọ́ owó gìtà lọ́yọ̀ olórin mẹ́rin. Ó ti rí i pé ìyẹn ò ní passion fún music rárá, owó ló fẹ́ ní.
Owó ló fẹ́ ní.
Tó bá ti wá ń pè, tó bá ti wá pè, tó nìkan bá ti pè, á wá mú fóònù. Ó ní àti ń retí ẹ̀yọ́ tí wọ́n ń party. Mo wà lórí ọ̀kadà ní sá, mo wà lórí ọ̀kadà. Tó ti rí pé Wà á rí pé òun yẹn ò fẹ́ ṣe music rárá.
Ó lágbára. Fẹ́ ṣe àtọ̀ àtọ̀.
And integrity ẹ̀ ló dẹ̀ rún yẹn.
Ìgbà wo lẹ ṣe first record yẹn?
1993.
Òun lẹ pè ní?
Gold.
Lẹ ṣe orin f'Òbésèré.
Produce record ẹ̀ ní 1992.
Magic.
Èmi gan mo play guitar.
Kí ló ń kọ́nu Magic náà?
Ta play àwọn àyàn sí.
Àwa là ń kọ́ fújì agbérédé o, jẹ́ ń gbọ́ fújì wọ́ mímí. Ẹ má pè mí lọ mọ́ Ghana mọ́ o. Ó yá lápàtó, wọ́n á play, mo ní kí wọ́n play bá bàdà bá dà tí wọ́n bàdà bá dà, ó yá lápàtó lápàtó
under the table. Ẹ̀yin lẹ lápàtó.
So bí Ọlọ́run ṣe ṣe nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí ẹ̀bùn bá ti wà, ẹ̀bùn ènìyàn ló máa fi hàn wọ́n.
Now, tábánikà wò ó sìn, àwọn olówó compose fún àti tóbi.
Lójú 1,000 lọ.
Ah.
Nítorí bá ti kọjá 1,000, 2,000, yẹ́n ò lè rántí ni.
Mo ti ẹ ti ní ẹ̀dá àgbàdo lórin wa.
Ẹ mi lè ká torí pé ó ti pọ̀ jù.
Ẹ́n?
Ẹ̀bùn gan náà pọ̀.
Ó pọ̀, ó pọ̀ o. In fact, lórí stage gan, performance yín gan tún.
Ẹ̀bùn náà pọ̀. Ẹ̀bùn gan pọ̀.
Ìjó.
Ẹ̀bùn yẹn pọ̀. Ọlọ́run ló ní kógó ní forúkọ Ọlọ́run tó lẹ̀bùn.
Ah, Ọlọ́run ò dẹ̀ ní gbà.
Torí tó bá gbé wákà wá, máa compose ẹ̀. Tó bá gbá pàlà wá, máa compose ẹ̀. Tó bá gbé fújì wá, máa compose ẹ̀. Tó bá gbé hip hop wá, máa compose ẹ̀. Tó bá gbé wéré wá, máa compose ẹ̀. Sọ tó bá gbé hip hop, máa kàn sọ ẹni orin, gbé ewì wá, máa compose ẹ̀ tó mò ń kéwì, gbé ìjàlá wá, máa compose ẹ̀ tó mò ń sùn jàlá.
Up till now, mo ti ẹ̀rí pé kò sí radio station tán lè gbé jáde tán àbá tí gbóhùn yín bẹ̀, kò tí ì lọ tán.
Ẹnà. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Mo tún rí kan ńlá kan tẹ́ tún ṣe fún iléeṣẹ́ ọ̀gá mi Yes FM. Ẹ farasí yẹn gan.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Yẹmí, èmi ò ń ṣe presenter sí olórin Yẹmí, àbúrò mi Yẹmí. Ọ̀nà wa dẹ̀ ti jìn gan, but mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run gbèjà. Inú mi dẹ̀ dùn pé kò ní wálẹ̀ láyé.
Lágbára Ọlọ́run. Ẹ mọ̀ pọ̀ gà tèmi nìyẹn.
Ah, tó ń júwe ara ẹ̀ ni.
Ẹ yẹ kí n ṣàlàyé.
Ọ̀gá àti ẹnìkan ni àbí táwọn délé ìjìnlẹ̀.
Délé ìjìnlẹ̀.
Ìjàbí.
Ẹ olórí ẹbí nìyẹn.
Àwọn tó ti Ẹ wọ́pọ̀.
Ayọ̀ òkè. Àpọ̀ àpọ̀, adúpẹ́ fọlọ́run.
Ṣé GRA gan ò gbọ́dọ̀ ẹ̀ kọjá?
Ah, GRA, GRA, bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ pọ̀, ó pọ̀, Ó pọ̀.
À ń pọ̀ so.
Ẹ now, àwọn onífújì míì wo lẹ tún ṣorin fún?
Sunny T Adésọ̀kan.
Ah, ọmọ yín náà tó ń kọ fújì o. Sunny tí mo dé idán àmánì kóró tó ń kọ.
So, Òun náà jẹ́ Àlàbí, ah, Àlàbí.
Àlàbí wo?
Pasuma.
Ẹ́, iṣẹ́ wo nìyẹn?
Mo rántí sá. But kán wà tó súnmọ́ time yìí. Hello everybody, ara ẹ̀ ní. Because òun ò tiẹ̀ ń ṣe bí Àlàbí, òun ṣe artist ni.
Ìyẹn Paso?
No.
Saheed Òṣùpá ńkọ́?
No. So Àlàbí òun ṣe artist ni, àbúrò mi ni. So òun yẹn ń ṣe pé mi ò ń ka ọ̀rọ̀ Àlàbí pé bóyá ẹ mo lọ fún lórin. Ṣé you understand? Because nǹkan tóun gan ń ṣe underground fún mi.
Ìyẹn Paso?
Ẹ nà.
Àlàbí ọjọ́ yẹn máa rí ó.
Then òun àti Yínká Ayéfẹ́lẹ́, wọ́n dà gan sí mi.
Paso.
So bóyá rí nìyẹn, nínú ilé mi, inú mọ́tò mi, wà gbọ́ Òṣùpá ló máa rí bẹ́ẹ̀. Àlàbí oní fújì tí mo gbọ́ nìyẹn. Àyìndé náà.
Ẹ ń gbọ́ Ṣẹ̀fíù?
Ah, olórin Ṣẹ̀fíù. Mo máa ń gbọ́ Ṣẹ̀fíù náà.
Ẹ mo mọ̀. Ẹ nínú mọ́tò yín?
Ẹ gbogbo fújì àwọn tó wà ń ta.
Lẹ máa ń gbọ́.
Wà ń ta.
Ọ̀yá.
Torí oṣooṣo òun má sọ̀rọ̀ Ṣẹ̀fíù. O ti understand? Òun yàtọ̀ gédégbé. Torí ìgbà mi tí n bá gbórin, ó yàtọ̀.
Ṣẹ̀fíù yàtọ̀.
Mo fẹ́ràn ẹ̀ láàyè ọ̀tọ̀ ni. Mo tiẹ̀ dídì fẹ́rẹ̀ òun lọ́tọ̀ lọ́tọ̀.
Ó tún yàtọ̀ sóṣùpá.
Ó tún yàtọ̀ sí everybody.
Ó yàtọ̀ sí Paso.
Wà á rí i pé style ẹ̀, ó lè dìde lóun fẹ́ kọ dáadáa kó àdánsì, yóò dẹ̀ máa kọ. Irú nǹkan tó wà lára mi wà lára ẹ̀ tí òjò nǹkan ó gbádùn, kò mọ tó fẹ́ kọ gan. Ṣé o ti yẹ understand? So mi lè má gbórin gbogbo àwọn wọ̀nyẹn. Bí sì ni pé òun gan Àti inú ilé mi.
Bọ̀ nínú mọ́tò yín. Ẹ Paso àti
Pàṣọ wà ń bẹ̀. Pé ó lè pọ̀ dáadáa kó àdá. Ṣé inú omi mo ti ń gbọ́?
Bọ̀ nínú mọ́tò yín.
Fi mọ́tò lẹ̀. Inú ilé mi nǹkan ṣoṣo ní tí mo sọ lé. Mi tí sọ̀rọ̀ lé.
Ok, ẹ ti sọ sínú mọ́tò.
Ó dà mo bá Ṣàfíù nulẹ̀.
Ọ̀dà àti gbọ́. Ọ̀tẹ̀ ń gbọ́ Paso nínú mọ́tò.
Mo gbọ́ nu mọ́tò, mo gbọ́ Ṣàfíù náà nu mọ́tò. Tó tún wá rí, tó bá jẹ́ composer, kò mọ̀ pé nǹkan mẹ́rin lọ́lọ́run fi jogún fún mi. Mò ń kọrin, mo ní band. Tó jẹ́ pé ẹlòmíì ń kàn compose ni, kò ní band. Mo ní band, mo tẹ̀ ń ṣe record, wọ́n dẹ̀ ń rà, Ọlọ́run dẹ̀ kàn mọ̀ mi. Torí pé advantage ńlá lèmi tún ní àánú kan mo rí gbà bẹ́ẹ̀. Mo dẹ̀ ń arrange music. Arranger yàtọ̀ sí producer. O ti understand?
Yeah.
Màá sọ pé onígìtà, nǹkan tó fẹ́ ta lélẹ̀, tó bá lè ta, bá mi gbé, jẹ́ ń ta fún ẹ.
Eh?
Yeah. Ọ̀bọ̀n mi ò kúrò lórí jìtá náà, jẹ́ ń ta fún ẹ. Keyboard tí mo fẹ́ kó play rẹ̀, báyà gbé wá. Ṣé you understand? So music arranger nìyẹn. Mi máa forí ro arrangement tí mo fẹ́ ṣe fún wọn. Ìwọ tí mo fẹ́ kó ta lélẹ̀ tó bá orin yìí mu. Ó ti rí pé ọ̀tọ̀ tún nìyẹn. Bọ̀ láti láwọn kan, èèyàn náà láti láwọn kan tó jẹ́ pé èèyàn máa ń lò táwọn mọ̀ pé ọmọdé tètè máa ń get mi. So wọn àbẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ní gángan náà. Torí èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi máa ń hun tùǹgbá ni fúnra mi.
Ẹ máa hún.
Mi lè gbónílù wá kó lóun fẹ́, tó bá mú tùǹgbẹ́ wá, máa tọ̀nù ẹ̀.
Ẹ change ẹ.
Mo lè bẹ, ó bẹ̀rẹ̀ láti orí, èmi lè lọ bẹ̀rẹ̀ láti dì. Ohun tó ṣe dẹ̀ ṣe yẹn dáa, ó ṣe já tún ṣí yí báyìí. So nǹkan tó ń pè ní music arranger ni. Producer ni ká producer ní tó ń pè ní producer yìí sí pé kò kàn kóyàn lọ studio ló ń jẹ́ producer. Producer ni pé kó o lè, o gbọ́dọ̀ lè kọrin tó bá fẹ́ ṣe producer. Tẹ́ pé orin tí artist tó mú wọ studio fẹ́ kọ, ìwọ ló máa tune voice ẹ̀, ó ṣe lóhùn yìí. Ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ sọ pé kó lóhùn yìí, bí kò sí pé ìwọ gan gbọ́dọ̀ kọ ohùn yẹn jáde fún
ìyẹn síta fún kó lè mọ̀.
Bó ṣe máa kọ́ leléyìí, àwọn náà lè á lè get nǹkan tó bá ní kó ṣe. Tí èyí túmọ̀ sọ jẹ́, then producer gbọ́dọ̀ ní etí láti mix pé agogo kan ń dún bẹ́ẹ̀, kò yẹ kó dún, kò ti pọ̀ jù, á gbé wálẹ̀.
Ṣé orin yín kan kọ́lẹ̀ tílẹ̀ ti dàgbàdo sílẹ̀ àbí?
Èmi máa kàn kọ́ tèmi ní màá báyàn wí torí mo mọ ibi tó ń lọ.
Náà rọmọ kan ẹ mọ̀ pé èmi náà máa ń gbórin yín.
Kú nínú olórin ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n tó gbogbo ọpọlọ kìkì orin ni. Àrọ̀ ni èdè gbọ́nra jìgì dẹ́rù orin nù. Láì ọgbọ́n orin, ìmọ̀ orin, àṣẹ orin, ìmọ̀ orin, àkàsù èdè, ọ̀rọ̀ kàǹkà máa jábọ́ lẹ́nu ẹni tó bá òkè fi rán wá sáyé. Ee Kasnati, mo ti gbé kèrègbè orin dání. Àbí ẹ̀kọ́ ló sọ?
Ó ní.
Mo ti wá da àgbàdo orin sílẹ̀ bàbí fún àwọn ẹdìẹ olórin kéékèèké kí wọ́n máa ṣàjẹ ẹ̀yin náà. Kasnati wá ṣàtiẹ́ orí bọ́táyà tọmọ ní tilé tó kó.
Ọlọ́run.
Mo ti máa sọ fún ẹ pé ọ̀rẹ́ mi kan ló dẹ̀ má ìdí àyẹ̀wò àwọn.
Ẹ́?
Aláì akànwá studio rẹ̀ ẹ ṣe sọ bẹ́ẹ̀ ṣe ń fàyàn kẹ́ ẹ lẹ́ẹ̀ dàgbàdo sílẹ̀, èmi ò kí ń fi nǹkan yẹn pamọ́. Sigua.
Sigua.
Sigua ni Sigua.
Àgbàdo tí mò ń wò yìí ló jẹ́ kí n máa rò pé àbí àbádàgbòdo ẹ̀dà sílẹ̀ náà tún rèé.
Sigua ló ní ẹ kàn sọ pé bẹ́ẹ̀ pé àgbàdo orin Kì í sóun ló fún mi lórí yẹn kíkọ́ ọlọ́kàn mọ́rọ̀ yẹn pé ẹ lè ṣe kankan bíi pé ẹ kàn dàgbàdo sílẹ̀, mo ní ṣe yẹn ni.
sílẹ̀. Ó ti ẹ kàn.
Mo ti rólówó fún iṣẹ́. Tó bá dọ̀la wa gbọ́.
Ok, fáwọn olórin kéékèèké tí wọ́n rí wọ́n dẹ̀ ṣá gan.
Ẹ kọrí ìṣàjẹ́. Àdúpẹ́ àdúpẹ́ tí gbogbo jẹ́ tẹ́lẹ̀.
Gbogbo rẹ́kọ̀ tẹ́ ti ṣe tó bíi.
Mi ì lè kà á.
Ah, ah.
Ṣé live tá à ń ṣe fáwọn èèyàn ni àbí?
Ó tiẹ̀ ní live kan tẹ́ ṣe fáwọn ẹgbẹ́ kan ní ìlú Ìjẹ̀ṣà.
Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà Sport Club.
Yes, ah, ìbẹ̀rẹ̀ orin yẹn ni mo fẹ́.
Kékeré ń ké àkókò ìbẹ̀rẹ̀ iṣẹ́ làkùkọ ń kọ ọ̀lẹ́kùn fàlàlà sẹ́nu olóko ọ̀lẹ́ olódò àdèforúnṣá ẹni bọ́lẹ̀ lọ́mọ sílẹ̀ kò rèbí kò lè rọ kò ìrọ̀ mọ́ bí láyé. Bọ́mọkùnrin bá jí o, kó wá ṣe ajé ṣe. Bọ́mọbìnrin bá jí o, kó wá ṣe ajé ṣe, kó lè ro ohun gbẹ́kẹ̀lé tó bá dọjọ́ Tètè jí olówó gbowó jàre.
alẹ́. Ẹ̀rà mọ́ṣẹ́ o. Jẹ́ni pé mo mọṣẹ́ yín gan. Ẹ̀rà mọ́ṣẹ́ o. Ẹ wá ń fà lọ, ẹ ń fà lọ.
Ojúmọ́mọ́ olówó gbowó jọ.
Ẹ̀rà mọ́ṣẹ́ o.
Àti good morning rè ẹ̀ tètè.
Ẹ̀rà mọ́ṣẹ́ o.
Broda, good morning rè ẹ̀ tètè.
Ẹ̀rà mọ́ṣẹ́ o.
Ìgbà òwúrọ̀ làwà yìí kà tètè.
Ẹ̀rà mọ́ṣẹ́ o.
Àjùra wa lọ bá àbá sọ fún wọn, wọn lè mọ páwo kó lọ́gá èdè ó di dẹ̀rẹ́ lọ́gàá akọrin. Rọra pariwo, news ti dọ́dọ̀ wa, broda fẹ́ náà máa làágùn jìnnà, newspaper
ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n mú wá fún wa.
Wọ́n ṣe fà fún fà fún fà fún.
Adé ti ra tó.
Bára tó toró
Nta ti ra ń ṣe nta ti ra mọ́kọ́lá tó ṣe wà ń ṣe pàpọ́n pàpọ́n pàpọ́n.
Tó kò gan a lè rí ra. Má làágùn mọ́ níbí.
Newspaper ń tẹ̀. Láyọ̀lá ẹ̀ ń fóní pòwe.
Nítorí pé òun pọ̀ sùn ni mo ti wá. Ọ̀ṣun ni mo tó ń pẹ́yìn ní Ẹ̀gbá, àwọn orin ìlú orin ilẹ̀ Ẹ̀gbá náà.
Bẹ́ẹ̀ni.
Tó mọ̀ pé orin jáde lẹ́gbàá, ìràwọ̀ jáde lẹ́gbàá. Mo lè fẹ́ gbá gan wé Ọ̀ṣun.
Nínú orin.
Àwọn ká sọ̀rọ̀ káyọ̀ kò mú òkun bẹ̀. Àwọn ẹ̀dọ̀ kí táǹkó gbé èdè. So nígbà tó jẹ́ pé wọ́n lẹ́ni tó bí ní làájọ bọ́mọ jẹ́ kòsòkòtò yóò jọ kíjìpá. Mo láì jọ Chief Ebenezer Obey. Àbò ráṣà nù.
Kò sí.
Ọ̀gá mi, àwọn bàbá mi sì máa bá mi á ní òun. Ṣé o ti kẹ́ mi sí torí ẹni tọ́lọ́ ń lò fún mi nìyẹn. So tí mi ò bá wá dáa látọ̀dọ̀ ṣé mo pé mo ti àbí kí wọ́n á ní mo dá ẹgbẹ́ mi lẹ̀, mo lọ ń kọ́pì Chief Obey, mo kàn ń fúnra mi problem. Ọ̀gá ò tiẹ̀ ní láìkì mi rárá tòró mọ tọ́lọ́ ń gbìn sínú mi. Máa ṣé mo pé àwọn tó ń kọ́pì Obey, tó ń kọ́pì Chief Ebenezer Obey, ṣé mo pé wọ́n bá wọn play o. Èmi sọ àwọn tán tara ẹ̀ jáde ní tá a jọ ń lùlù ní o. Kò wá encouraging now kí n play àwọn àyàn fún Chief Obey for so many years. Kí mo tún play guitar, kí wọ́n á dé kí n tún máa kọ ènìyàn tí mo fẹ́ràn jù ní party.
Màmá gan máa wò pé àti bí wọn lé ẹ̀bùn orin wà lára ẹ̀.
But àwọn tí ò kọ́ lọ́dọ̀ wọn lè kọ́.
Wọ́n lè kọ́. Èmi náà máa ń kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí máa wà lórí stage náà. Tí máa wo orí stage, mo rí pé àwọn bàbá ìtàn wà bíi gbogbo kúrúgbú gbólúgbú yẹn.
But tí n tẹ́ ń sọ ni pé kánípò òbí lẹ̀ ń kọ́, òbí lè má like yín.
Kì í ṣe pé wọ́n ní like, wọ́n máa, ó lè má like ẹ̀, wọ́n lè má like ẹ̀ kí n kọ́ bí, torí wọ́n mọ ohun tó wà lára mi. Pé láyé ò sì lè kọ jù báyìí lọ, báyìí tó nǹkan wọn ò nítorí Ọlọ́run fún ẹ, ó pọ̀ jù báyìí lọ.
Wàláhì, tẹ́ ń sọ ìṣòǹdé sọ fún mi ní ọdún kan.
Mo fẹ́ ṣàṣírí copy fún yín sí. Ok, like mo ẹ̀ ń copy Obey sí. Ẹ wá lọ ṣò. Ó wá ní ètò ìgbéyàwó láyé, ó ń polówó ni ò tán sanwó fún ọ. Reason ni pé ẹnìkan wà ní party yẹn tó jẹ́ pé láyé CD ẹ ti scratch lé. A wá pé ìyàwó ẹ̀ bó ṣe ń drive lọ́nu ilé pé jọ orin tí bọ̀bọ̀ yẹn kọ lẹ́ẹ̀kan, orin tí bòbí yẹn jọ jẹ́ kí n tá bá ti dé lóní record kó sọ fún mi.
Pé kó bá mi mú.
Kó bá ń ra tuntun. Ìpolówó ni nà, ẹni tó bá ń copy ti ń polówó. That is the reason why olè rẹ̀ tó ń copy wọn tó máa reign. Wọ́n wá àkùkọ gàgàrà ò jẹ́ kékeré kan nígbà tí kékeré ń kọ̀kọ́ púpọ̀, báwo ni ò ṣe ní, báwo ló ṣe máa kọ òun flat olófẹ́ kọ? Because when you copy, you be relaxed lórí copycat yẹn. O ní lè pay dues ẹ, o fẹ́ pay dues táwọn òbí ti pay. Mi ní anybody má copy mi, mi sọ pé wọ́n ṣe kọrin o, bò mo kàn ń jẹ́ pé advice mo ń sọ pé ok, tó bá wà bẹ́ẹ̀, o ò lè reign, o wà máa rere lọ o. Bóyá ń dàbí ẹ ṣe bòbí ẹ jẹ́ ká pè wà máa rí ṣòó lọ, wà ra mọ́tò, wà kọ́lé, but kíkọ́lé ra mọ́tò kọ́ ní iṣẹ́ music. Gbogbo olórin tó bá ti sí sórí, kò sẹ́ni tí ó máa bẹ̀rẹ̀ orin tí ò ní copy ẹ̀. King Sunny Adé náà copy, Chief Obey copy níbẹ̀rẹ̀ ayé wọn, but along the line, nǹkan kan tẹ́bọ̀ ẹ̀bùn tó wà lára ẹ̀ máa ru ẹ sókè, wà divert kúrò.
Wà bó sórí ọwọ́ tiẹ̀.
wà bọ́ sórí Ọwọ́ ẹ, ìyẹn gangan ní tiẹ̀, wà wá perfect ẹ̀, wà á máa lọ, kò ní sí problem.
Àwọn tó ń kọ Pàṣọ náà sìn.
Ẹ kò sí bí wọ́n ṣe lè kọ Pàṣọ tó máa dàbí Pàṣọ. Kò sí bí táyé dẹ̀ ṣe lè lọ, story ti wà lẹ́ already.
Sírí lẹ́dà nǹkan.
Òun náà wọ́n pé tírí sì ó sì wà lọ́ndà ọmọ Pàṣọ lòun, but bóun náà ṣe ń lọ, àdúrà mi ni fún pé òun náà lára Pàṣọ, pé lára Pàṣọ Táyé Currency yà, ó mú àwọn kankan jáde.
Of course.
So òun náà tírí náà ò ní dúró sójú kan, òun náà máa ṣe Pàṣọ ẹ̀ bọ́ Látara ẹ̀ náà, idea kan náà máa yọ fóun náà tá fi lè stand.
Ó máa blend. Bọ́ bàbá, bí wọ́n ṣe ń copy àwọn olórin tó yẹn, míì tí ìfi bẹ̀rẹ̀ tó ń kọ Ṣẹ̀fíù Àlàó. Wọ́n tiẹ̀ lẹ́nìkan wà tó ń kọ Ṣẹ̀fíù Àlàó, míì tí
Ṣẹ̀fí Àlàó ní style.
Kò ní.
Gbogbo ẹnu òfin sọ, àbúrò mi, ọmọ dáadáa, Àlàó ní style.
Kò ní.
Ṣẹ̀fí ò ṣe é mú mọ́ bí.
Mo gbé rélùwé orin dé.
Mo ṣe ń bọ̀ wá bá lábẹ́òkúta.
Fákàfíkì fáká.
Tí màá bàjá àjọ kan, èmi àti ẹ̀ náà lọ fẹ́ wá bàjá lábẹ́òkúta.
Ṣẹ̀fíù Àlàó. Màá mú yín délé Ṣẹ̀fíù.
Kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan?
Wọn kàn sí nílé báyìí.
Kí ló ń ṣe Kí ló ń ṣe ẹ́ gan? Kí n problem ẹ̀ gan?
Ìyẹn Ṣẹ̀fíù Àlàó.
Àní mo fẹ́ wá bá gan, mo fẹ́ wá.
Ta lẹ fẹ́ wá bá?
Ṣẹ̀fíù, mo ń bọ̀ wá bá lábẹ́òkúta.
Kí ló dé?
Wàhálà ẹ̀ pọ̀. Tọ́tán gbìn sí lára ẹ̀ ti pọ̀ jù.
Ìyẹn Alálàó.
Mo sọ gbogbo ẹnu mo fi ń sọ, tó bá rí o sọ fún un pé kò ní style. Ẹni tí ò bá dẹ̀ ní style ló dájú. Àyínìke àtàyínìpadà ó mọ̀ ó lè bú, ó lè ka mọ́bì kan.
Padà. Ó lè ka mọ́bì kan.
Ó yà, style wo ni Ṣẹ̀fíù nǹkan?
Ah! Style wo ni Ṣẹ̀fíù ń kọ lóòótọ́?
Mo fún ẹ ní àdánwò, ìdánwò kan ní exam ní ọ̀yà. Style wo ló ń kọ lọmọ bàbá oko nísìn? Style wo ló ń kọ?
Kò síbi tí ò lè gborin gbà. Alóṣè kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní òun
Ó ní mi ò gbọ́, ó ní mi ò gbọ́ 1990, mi ò gbọ́, mi ò gbọ́, kó wá gbé mi gbàgbọ́ rè lọ, kó lọ já mi síta bàbá mi. Ó dẹ̀ ní ó dẹ̀ ní mi ò gbọ́ record tó gbé jáde ni ó dẹ̀ ní mi ò gbọ́.
Mọ́tò tó gbé Ṣẹ̀fíù tí ò bá tí ò fẹ́ jáde. No, ẹni nínú mọ́tò yín.
Ó nínú Mọ́tò filẹ̀ àní sórí òun, sórí òun bó ṣe wà, sórí òun bó ṣe wà yẹn.
Èmi kọ́, ẹ̀yin lẹ sọ. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀bùn ńlá ni Ṣẹ̀fíù. Mi kì í ṣe pé mo fi ń pọ́nlé o. That is the reason why orin yẹn ń dà láàmú, kò wá ní style.
Saheed Òṣùpá ńkọ́?
Saheed ní orin Saheed ní style, òun tún wá ní colour.
Ní style.
Lọ́dún tó fi yàtọ̀ nìyẹn.
Colour báwo?
Ó ní colour, ó máa ń colour orin yẹn. Ṣé n sọ nǹkan tó fi ń colour?
Ó yá.
I remember when I was nobody. When the thing was thought around. I remember when I never thought I'd be somebody. Is that Fuji? That is not Fuji. Ó colour Fuji yẹn.
Pàṣọ ńkọ́?
Ah, Àlàbí. Wọ́n pé torí Àlàbí gangan fúnra rẹ̀. Sọ́ra àṣà ẹ̀ yẹn, style ẹ̀ yẹn, ah, kò ṣe é dojúkọ ni o.
Ẹ̀bọ̀ táwọn èèyàn ń kọ Pàṣọ.
Wọ́n lè kọ́ bí rẹ̀.
Ẹ̀bọ̀ tó ń kọ́.
Wọ́n lè kọ́ bọ̀, wọ́n lè kọ́ bí ẹ̀ tó lórí.
Bọ̀ kò sẹ́ni ẹni kò sẹ́ni tó kọ Ṣẹ̀fíù.
Mi sọ pé kò sẹ́ni tó kọ Ṣẹ̀fíù. Ṣẹ̀fíù, wọ́n lè àwọn tó bá ní Àwọn tó fẹ́ràn ẹ̀ á máa kọ́.
Ẹni kò ní style.
Wọ́n máa yọ kọ́ bọ̀ tó ń wà ní style rí, ó lè ní okay, fine, fine, mo fẹ́ ka pàlà nísìn, á dẹ̀ máa ka pàlà.
Ẹ̀bọ̀ tó ń pọ̀
Mo gbọ́ record ẹ̀ kan tó ṣe bí baba Gali Mukaiba.
Tó fi sọ̀rọ̀ Barrister ńgbà tó kú. Láìwọlá Àdìsá Nautica, gẹ́gẹ́ bí good composer tó mọrin, Shefiu, Paso, Òṣùpá, ẹ fún ẹ rate wọn.
Gbogbo wọn náà wà òkè.
Ẹ fẹ́ nìkan sí number one.
Mi ì lè fẹ́ nìkan sí number one.
Kí ló dé?
Mo ṣe máa fẹ́ nìkan sí number one? Mo ń ṣe ojúṣàjú nìyẹn. Ṣé wọ́n máa ń fẹ́ràn kó ní ìbẹ́ta àbí ìbẹ̀rin kó wá yàn kan ṣojú, ìjà máa ṣẹlẹ̀.
Ó dà, mo ti gbọ́.
Gbogbo wọn lọ́lọ́run fúnlẹ̀, gbogbo wọn náà dẹ̀ dá, gbogbo wọn náà dẹ̀ current.
But Shefiu ò ní style.
Sefiu, rísì tí òfin ní style ni pé orin ò lè ba lójijì, kò síbi tí ò lè yà lọ ni mo ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, tó bá gbọ́ rárá nínú record tó àbí ògbó ògòdó ògòdó Abẹ́òkúta tó jẹ́ understand pàlàpàlà rìzò àpàlà, tó bá gbọ́ nínú record ẹ̀, ó lọ náà ni ò toró yóò tún wá tí tó bá máa ń kọ pàlàpàlà yẹn, kì í ṣe pé torí pé ó jọ́ ọmọ Ẹ̀gbá, á tún á hun àwọn nǹkan kan sínú ẹ̀.
Bókànná kí n fẹ́ wò sí là máa fowó rajà.
Máa kàn wọ́n pé kí ló ń sọmọ ọ̀gbẹ́ni ìgàn, kí ló ń sọmọdé bí ṣe máa ń ronú mi sí nìyẹn.
Bájá bá bímọ lẹ́ẹ̀mejì, Owó mi á pé mi ò lè fẹ́ wò sí wo
Kí ló ń sọ̀gbẹ́ni ìgàn? Ẹ tó wọ́n máa tó wọ́n máa kọ́ music yẹn òun náà.
Orin yẹn lẹ́ ń sọ o.
Tó ti di pé wàá rí pé record yẹn ó ṣe bí bàbá Mùlígà Mukaba.
Kálẹ̀ fẹ́ ṣe 17 sìn, Shefiu, Paso, Saidi, ta lẹ fẹ́ kó wá play fún?
Gbogbo wọn ni. Orí Concert ní farabalẹ̀.
Ẹ̀mẹ́nìkan.
Mi lè mú yàn kan.
Irọ́.
Omìdí tí mi fi lè mú yàn kan ni pé tí bá fẹ́ bá pé 70 fẹ́ sí 70 sí mùsùlùmí, máa gba big hall.
Bàbá ìjọba.
Máa dẹ̀ gba big instrument.
Bàbá.
Àwa di concert, òkú àpò àwọn máa mú microphone torí mi ò ń ṣe olórin tó kọ̀ pé yàn kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ok, bọ̀ ẹ wá máa gbọ́ ṣẹ́rí, àwọn kan tó máa fẹ́ ṣe party, wọ́n máa ń to àwọn olórin tẹ̀léra wọn. Ọba ìtorí tó bá fẹ́ ṣe nǹkan máa ń tò wọ́n tẹ̀léra wọn, bọ̀tẹ́nìkan ló máa ń fi ṣe kò kárí pé Ọba kọ́ balẹ̀ ọba lórí gbogbo.
Pé kábíyèsí làwọn. ọba dẹ̀ Èmi ìsọba.
Composer lẹ́yìn.
Ẹ ọ̀bọ̀sà lèmi náà.
Àgbà composer.
Ẹ tó èmi kì í sọba. Ọba ba lórí gbogbo.
Bọ̀ ọjọ́ last day, a fẹ́ lẹ́nìkan tó máa kọrin, ta lẹ fẹ́ mú?
Last day.
Tá a bá ṣe kò kárí ẹ̀, kò kárí. Yes na, a máa fi 7 days dé ní kọ́lọ̀ ń dẹ́mi bàbá.
Ṣe Festival ni.
Ah, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ mọ iye èèyàn tẹ́ ti ṣiṣẹ́ fún ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní kẹ́ máa tò wọ́n kọ̀ọ̀kan. Àṣekágbá ta ni ká pè?
Àṣekágbá a fẹ́ pè Wàsíù Àyìndé.
Ok, ó ti yé mi, ó ti yé mi. Nautica. Èyí tẹ́ ṣe fáwọn club kan yẹn, mo rí i pé táwọn kan bá ṣe ń sọ̀rọ̀ yẹn sìn, ọ̀pọ̀ ló wò wá láti ìlú òyìnbó. Àwọn náà ní ẹgbẹ́, wọ́n fẹ́ ṣe orin. Ó dà pé yàtọ̀ sí record tó ń ṣe síta, ẹ tún máa ń ṣe orin fáwọn èèyàn personally.
Àdàdà, mo ṣe record fún bàbá mi, kábíyèsí Ọbátẹrù. Torí èmi lólórin wọn, ọdọọdún ni máa play ní Ìlàjẹ la máa ń lọ. So àgbà tó ń ti jọba la ti máa ń play bẹ́ẹ̀ lọ́dọọdún. Wọ́n fi máa ń celebrate anniversary tó ń jọba yẹn. Mo dẹ̀ ṣe a whole record fún wọn.
Ìyẹn ni pé tá a bá rí individual sí náà.
Mo ṣe the whole record fún Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Mo ṣe fún so many people. Record tí mo ṣe fún, tí bá ṣe fún wọn yẹn, wọn lè rí.
Àwọn ló ní.
Wọn lè ṣàní sátidé.
Bólẹ̀ tún ti kọ́jú gan-an, torí mo rí pé tẹ bá ń jó, ẹ máa ń lọ bíi ẹ máa ń wo Indian film ni.
Wọ́n á fi microphone mo fọ́ fi wáyà kọ́rùn.
Ẹ máa fọyà.
Èmi náà mọ tí mátà tí mímú kan máa ti tèmi ni àṣà ṣe kó lè dùn kí wọ́n lè rí. Olórin Ìlọrin kan ló kọrin kan. Wọ́n ní kúkúrú níjó yẹ, kúkúrú níjó yẹ, èèyàn tó bá gùn yóò dànù, kúkúrú níjó yẹ. So pé mi kúrú díẹ̀.
Ó ti yé mi.
Gbogbo ìwọ̀nba téèyàn ní fi dànù yẹn, èèyàn ra máa dẹmọ ẹ̀.
Ẹ kàn máa Torí tẹ bá lọ mọ́, ẹ ti play níbì kan rí òpó orin, ẹ̀dẹ̀ tún lọ mọ́ ní kí ló dé bàbá ìṣòrin náà. Ẹ kú iṣẹ́ náà sà. Ǹjẹ́ aláwọn ọmọ tí ó ti wá train tó jẹ́ pàwọn náà ti ń dá kọrin látọ̀dọ̀ yín?
Wọ́n pọ̀ gan, tọ́lọ́run ti lò láti wọ́n pọ̀ gan. Mi wà lamẹ́ríkà, mi wà, wọ́n pọ̀, wọ́n pọ̀ dáadáa, because ìwọ ọ̀gá tó bá ní ọmọ máa gòkè, torí ẹ̀ ò pé, torí wọn bá gòkè tán, àwọn ló máa jẹ tó bá. Nǹkan kan tiẹ̀ ṣẹlẹ̀ sí band mi ní 2005, tó yẹ pé tó bá jẹ́ olórin mi ló ṣẹlẹ̀ sí, tọ́lọ́run ò dá tán ni, ó lè lọ bínú tó ń wọ̀ ní sórin mọ́. Nígbà tí Mike Fasakin wá Nàìjíríà, tó dẹ̀ kó gbogbo boys mi lọ.
Eh?
No, kì í ṣe pé ó fi ṣèkà.
Ó ti yé mi.
Èmi ò àwọn lọ show, mo strong, àwọn á lọ show. Boy mi kan Látúndé Silva, ó wà ní US, Maryland sí. So òun ó ti gbààyè lọ́wọ́ mi pé òun fẹ́ máa dábàá ńlẹ̀, mo ní kó máa lọ, ìgbè ló ń gbè fún mi. So tèmi bá ti wá lọ show, kó tó kúrò lọ́dọ̀ mi, mo máa ń fi band lẹ̀ fún ká tó bẹ̀rẹ̀ orin, máa ń kó wọn kọrin lọ, kí n fi wo level tó máa dé. Tó yá, màá tún fi idea kún pé ó dẹ̀ ti ń try bọ̀, ó ṣe tún ṣe báyìí, orí pé ó ti wá good, ó wá lọ. Tó bá ti wá ní show tó heavy, tí band mi ò bá ní show, á wá bẹ̀ mí, òun fẹ́ kí àwọn gbogbo boys tẹ̀lé òun. Ó ní band tiẹ̀ o. Wọ́n wá lọ play room yẹn, táwọn boys mi tẹ̀lé Fáṣákí, wọ́n wá show yẹn, kì í ṣe pé ó dédé wá.
Wọ́n ní, ah, òun láìka wọn bíbí o, òun máa kó wọn bó ṣe lóhùn kó wọn lọ lóyìnbó Amẹ́ríkà 2005. Wọn wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ fún mi ní ìyẹn, wọ́n á sọ fún pé, ah, Láyé Àdìs ló ní band, pé òun kàn ní ìwà yìí tí mo rí ìgàn òun láì music tó pé style mi náà ń play. Wọ́n dẹ̀ ti develop rẹ̀, wọ́n dẹ̀ lọ. Mo dẹ̀ ní òkè máa lọ. Wọ́n dẹ̀ dọ̀hùn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ọjọ́ tán débẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹgbẹ́ microphone fún láyé olórin ọ̀yá àdá fún ìwà kéré oko dé. Gbogbo wọn mo gbàdúrà fún. Wọ́n ti ń send owó sí mi.
Ọ̀tọ̀ Ọlọ́run ṣàṣẹ ti kó àwọn band boys mi jọ. Olórin kan wà lẹ́kọ̀ọ́, ó máa ń change orin ńlá.
Ṣèyí Michael.
Ah, èmi
Ọmọ mi ní Ṣèyí Michael.
Tẹ́yìn lẹ́nẹ́ni tó bá ń copy èèyàn kò dáa.
Bó sí nǹkan tó ń yàn láàyò ni.
Kó máa copy.
Kì í ṣe pé copy ló like, èmi gangan lòun like. Torí pé let me tell you something. Ọjọ́ kan ó wá sí Ìbàdàn, Jésù mo wà ń jọ yẹn, ó wá ń sọ orin mi sí mi létí, gbogbo orin tí ò rí ní orin 1993, ó sọ sí mi létí pé ẹ̀sà ẹ̀kọ́ lé. Ṣèyí Michael tí ń bá mi bọ̀ ni mo fi dárúkọ ẹ̀. Ṣe yóò tí kò ṣẹ̀ṣẹ̀ máa bá, ó ti ń bọ̀ tí pẹ́, ó ti ní interest lómi láti bí 30 something years ago.
So kó máa kọ́ lọ.
Yóò máa kọ́ nǹkan, yóò máa kọ́ náà. Nígbà tí ò dí mi lọ́wọ́.
Àbí ò dí lọ́wọ́? Ẹ bọ̀tẹ̀yìn náà lẹ́lẹ́ni tó bá ń.
Ó lè dọ̀la nísìnyí kó yà kó mú àìdí àti ẹ̀ látara rẹ̀.
Kí Ṣèyí Michael máa ṣe kí ni?
Kó wọn jẹun ẹ̀ lọ́nà. Ṣé Chief Obey lè kọ gbogbo orin wọn?
Àgbàdo lórin wa.
Ẹ jẹ́ àwọn àdálẹ̀ lọ.
Àyà ló kò fà á. Ọláyíwọlá Àdìsá náà ti kàlẹ́ tí ń gbádùn látàrọ̀, gbajúgbajà olórin tí wọ́n tún jẹ́ composer, tí ọ̀nà tí Ọlọ́run bà kẹ́ wọ́n pọ̀, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n sá kúrò lẹ́yìn Òbí ní ìgbà tó lọ lóyìnbó gbà yẹn ni.
Tí n bá sá, ó yẹ kí n wà bẹ́ẹ̀ o, kí n máa fàṣẹ o. Sórí tó bá lọ fẹ́ lọ kọrin, mo tó ń sọ fún gbogbo àwọn olórin tó máa ń rí lóyìnbó bíi jápajápa ni o. Tó bá lọ lóyìnbó, tó lọ fẹ́ lọ dá orin kan lóyìnbó, ọmọ wàá fàṣẹ ni o. Orin yẹn ò lè pay ẹ at the end of the day. Nílùú òyìnbó mo sọ, ó bá jẹ́ London, ó bá jẹ́ America, ṣé bá ń lọ à ń rí wọn bí apalọ̀ náà ti ń play náà. O ti understand? Kì í ṣe pé mo fi yẹ̀yẹ́ wọn bọ́n kọ́, mo sọ ni wípé ó lè lọ lóyìnbó kó má fàṣẹ, torí pé òkò dàbí ibi tó lórin máa rí láìpẹ́ wọ́n gbére wá. O ti ràn eré tẹ̀yìn máa play oṣù 3 nù sọ́mà ni o. So láti fàṣẹ, and tí mo fẹ́ wá fàyọ̀ ń bẹ̀ ni wípé ó dára kéèyàn wá make orúkọ ẹ̀ Nàìjíríà bíbá tó bá dọ́mọ Áfíríkà, tó bá ti wá make ẹ̀, tó bá ti ń dàn, ó kàn máa lọ gbowó wà padà sílé.
Ó dáa, Ọláyíwọlá Àdìsá náà ti kà, wọ́n fẹ́ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè wọ́n fún òde eré. Tẹ́ ti rí bàbá tipẹ́ tipẹ́ tipẹ́, ẹ̀yin tẹ́ ti rí wọn 30 years, 40 years ago, inú mi dùn láti gbé wọn wá. Ìlú Ìbàdàn la ṣì wà. Ọláyíwọlá Àdìsá náà ti kà, ètò ń gbádùn yìí, ilé ayé, ilé asán.
Ilé ayé táwa o, asán ni. Ẹ̀yin lẹ́lẹ́kọ́, ẹ̀yin ilẹ̀ nìbàdàn, àwọn tó ní ìlànà dà, àwọn dà o, máa jẹjẹjẹjẹjẹjẹ, máa kókókókókó, máa fẹ́fẹ́, máa kákáká.
Ẹ sọ nọ́mbà yín sà.
09034270853, 09034270853.
Ẹ ṣé gan, bàbá mi Ọláyíwọlá Àdìsá náà, ẹ ṣé gan sà.
Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé Kasinati, gbogbo wa là ń gbádùn ẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kasinati, mo ń fẹ́ àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni o.
Ṣé sà.
Ẹ Ọlọ́run á máa ojú tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń wò òun náà kò ní fọ́ o.
Àmín.
Iṣẹ́ á máa lọ síwájú.
Àmín o.
Kò ní rí jàǹbá.
Àmín.
Agbára lọ́wọ́ lọ báyìí ṣe ń fẹ́ ìràwọ̀ ẹ̀ ò ní wọ̀ kùkùn títí alẹ́ ni o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.